Èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi Òṣùpá Sídán bàbá yé àtúgbò kan dé MTN, àtúgbò kan yọ.
Òkìkí ti kan, gbogbo ayé ti gbọ́ wípé ọmọ ti lọ bẹ bàbá ẹ̀. Concert lálẹ́lẹ́ tó máa wáyé ní oṣù November. The Return of Golden Sun. Òṣùpá àti Nọ́tíkà. Thursday, November 23 ọdún yìí ni o. Gbogbo èèyàn yá. Ìpàdé di Green Life Center tó wà number 72 and 78, Goodland Abiola Way. Ládojúkọ pẹ̀lú Link Bridge, Ọ̀rẹ́gun, Lagos. Ankara tá a mú ọ̀pá 4 ₦5,000 ní. Ọ̀pá 6 ní ₦7,500. Àti pass ní visa láti wọlé o. Ẹ fẹ́ ra sọ Nọ́tíkà tòṣùpá. Ẹ pè 07058533509 àti 08024934712. Ó máa kọjá àfẹnuròyìn, ẹgbàá bẹ́ẹ̀. Ria Entertainment ló ń package ẹ̀. Ọmọ rẹ̀ ti yín o.
Sidon B tún ti dé, èmi àgbà tí ilẹ̀ rẹ o tó ń bíbá lé nínú, ṣùgbọ́n èmi nìkọ̀kọ̀ pẹ̀lú Tọ́pẹ́ náà tí kà ní.
Ọlọ́run ló ṣe àwa kì í o èyí ìkórè bàbá mi.
Viewers, my name is Temtai and I'm here with
Ali Oyindamola Emmanuel.
Okay, so can you please tell us what we are celebrating today?
We are actually celebrating our 29th adult harvest at CCC Adeyanu, which tag Divine Grace.
Okay, what are we to expect tonight?
We have to expect a spiritual rhythm of the singers, which we actually invited some artists, which are Mega 99 and Divine Twins, a lot of them.
Okay, guys, stay tuned and enjoy the praise night. Thank you.
So you are all welcome.
Good evening, ma'am.
Good evening.
Please, ma'am, what's your name, ma'am?
Folashade.
Ma'am, you look beautiful.
Thank you.
Okay, ma'am, please, what are we celebrating today?
Ah, it's our annual concert, a musical concert. Eh? We're going to, I'm a root everywhere.
Please, now you a church member?
Yeah, sure, I am.
Okay, ma'am, please, what are our viewers are to expect tonight?
Okay, you guys should expect maximum, maximum sweet, melodious song. We are going to raise the heavens. Eh, stop playing.
Okay, thank you, ma'am. Good evening, sir.
Good evening.
Please, sir, what's your name?
My name is Oluwadamilola Motoya.
You look handsome.
Thank you.
Okay, sir, are you a church member?
Yes, I'm a church.
Okay, sir, what our viewers are to expect tonight?
Let's expect everything good, nice. Like everything good.
Please, sir, can you just give this church a shout out?
God bless the church. God bless Adeyanu. By this time next year, we will go bigger, bigger, bigger than this in Jesus' name.
Amen. So thank you, sir.
You're welcome.
My name is Shegun from Mira TV, and I'm here with
Miss Mother Celestia Adelu.
Okay, she's the matron of our church. Please, mommy, kindly introduce yourself properly to the house.
I'm Mother Celestia Kikelomo Adelu, the Yaya of Adeyanu Parish.
You are welcome, ma. We welcome you to our concert for the Divine Grace Harvest. Please, what are your expectations for today, ma?
Wow. I'm expecting many much fun, blessings, and a lot of that.
Thank you for that, ma. And we would like you to greet everybody and pass a message to the church as a whole.
Hello, everybody. Hallelujah. Many happy celebrations. Thank you.
You're welcome, ma. Have a nice day and have fun, ma.
Good evening, sir.
Good evening.
Ẹ jọ̀ọ́, eyo, kí lórúkọ yín, sir?
Orúkọ mi ni Prophet Taiwo Lasisi. I'm the church leader.
Wow, nice. Ẹ jọ̀ọ́, kí ni expectation táwọn èèyàn gbọ́dọ̀ rí lálẹ́ yìí?
Kọ́ ní ìyanu Ọlọ́run, kí ni wọ́n dùn. This night is for praising and worship. Ẹ̀ẹ̀kan lọ́dún ni kéèyàn rí ìyanu Ọlọ́run, kí ni èèyàn dùn. Ṣé you get? Kí ọrí kọ́rí kọ́rí ń pa pé àwọn wá sí àṣálẹ́ ìkórè.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín? Àtìgbà tẹ́ tí ń wá sí church, ṣé ti rí àwọn changes in life yín?
Mo rí changes nínú life, mo rí nínú life mi, mo rí nínú life family mi, particularly mo rí nínú ayé mi gan fún àyípadà rí wọnú ayé mi náà, èmi náà ní tẹ̀síwájú ayọ̀.
Ṣé lè invite àwọn èèyàn wá sí ìkórè yín lọ́jọ́ Sunday?
Yes, bógo ń jẹ́ tọ́lọ́run, èèyàn máa wá, kì í ṣe èrò. Wọ́n á fògo fọ́lọ́run, wọ́n á mọ̀ pé ìkórè táwọn wá, wọn ò ṣe ìkórè wa.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, sir?
Olúwafẹ́mi Sanmi Souls.
Ẹ jọ̀ọ́ sir, ṣé lè sọ ipò tẹ́ dì mú ní church fún wa, sir?
You say?
Ipò tẹ́ dì mú church.
Èmi ni akọ̀wé ìjọ Adéìyanu.
Ok, kí la wá ṣe ní alẹ́ yìí, sir?
Nǹkan tó a ṣe ni pé à ń ṣe àjọ̀dún ìkórè tó jẹ́ ọjọ́ 29 ní ọdún 2023. Church service ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó fàyàn mọ́ra tí èèyàn máa wá nígbà gbogbo, and it's a great church. It's a place a good for somebody to be worship always, and I believe whoever follow the doctrine of the church will never regret of coming to this church.
Thank you, sir. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́.
Ẹ jọ̀ọ́ máa, kí lórúkọ yín mà?
Olúwatósìn Àrò.
Ẹ jọ̀ọ́, kí ni a wá ṣe ní bíbá lálẹ́ yìí?
A wá ṣe night ìkórè wà lálẹ́ níbí lálẹ́ yìí. A wá ṣe night ní ìkórè wa.
Ẹ jọ̀ọ́, ẹ fún church yìí ní shout out.
Shout out sí olùṣọ́ wa, bàbá wa Ìdòwú Adélù. A kí yín pé wọ́n ẹ kú ọdún, ẹ kú ìyèdú, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀. Mo lè kí gbogbo parochial committee orí òkè yìí náà yí pé a kú ọdún, a kú ìyèdú, eléyìí ò ní jẹ́ àṣemọ fún wa.
Orúkọ mi ni Senior Evangelist Ademola Adepoju aka Woli White.
Ẹ jọ̀ọ́, ṣé church member yín náà ni sir?
Yes, I'm a bona fide member of this church.
Ẹ jọ̀ọ́, kí la wá ṣe ní bíbá lálẹ́ yìí?
Ah, we are here to praise God tonight because tonight is our 29th adult harvest anniversary.
Ẹ jọ̀ọ́, kí ni expectation táwọn èèyàn fẹ́ rí lálẹ́ yìí?
Well, nǹkan táwọn èèyàn máa expect pọ̀ gan because we are here to praise the Almighty. A fẹ́ yin Olúwa ni. So káwọn èèyàn kọ́ gbáradì pèsè pé ah, àwọn olórin jàkọ̀jàkọ̀ ló ń bọ̀ tó máa mú wa lára, tó máa gbé wa débẹ̀ láṣálẹ̀ yìí. Gbogbo adé máa rógo ògo Divine Grace látòkè, ó máa jẹ́ tiwa.
Àmín sir, ẹ kàn bá fún church yìí ní shout out díẹ̀.
Well, I want to shout out to my shepherd, Venerable Superior Evangelist Idowu Adelu. He's a man of God, he's a true man of God, and he's also a mentor. So he's a man that I respect so much. God bless you.
Ẹ káalẹ́ sir.
Ẹ káalẹ́ o.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sir?
Orúkọ mi ni Venerable Evangelist Ìdòwú Adélù.
Ok sir, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́, kí ni ipò tẹ́ dì mú ní church yìí sir?
Èmi ni olùṣọ́ àgùntàn orí òkè yìí, olùṣọ́ àgùntàn adarí ìjọ yìí mi ni.
Ok sir, ẹ má bínú sir, how many years ní church yìí ti pé báyìí?
Nísìnyí ṣọ́ọ̀ṣì yìí ti pé ọmọ 29, that's 29 years. Pé tó wọ́n máa next year báyìí, a máa pé 30 ọdún, 30 years.
Ok sir, ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ kàn lè bá fún àwọn èèyàn ní gbólóhùn àdúrà díẹ̀ sir?
Inú mi dùn, ayọ̀ mi sì kún ipò tún oṣojú ẹ̀mí wa. Inú wa dùn, ayọ̀ wa kún lórúkọ Jésù. Àánú Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé. Gbogbo èèyàn tó wá síbí ní àṣálẹ́ yìí, mo mọ̀ pé lórúkọ Jésù, ha, ayọ̀ náà máa múrelé. Àánú Ọlọ́run yóò bá wa gbé. A ò ní ṣìṣe, a ò ní ṣìrìn. Ìdáláre yóò jẹ́ ti gbogbo wa. Jésù Olúwa wa.
Ẹ jọ̀ọ́ sir, kí ni àwọn èèyàn gbúdọ̀ wọ́n máa fẹ́ rí ní alẹ́ yìí? Kí ni nǹkan táwọn èèyàn fẹ́ rí lálẹ́? Ṣé praise ni, ṣé prayer ni? Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn sir.
Àṣálẹ́ tá a wà yìí, àṣálẹ́ láti yọ̀ sí Ọlọ́run lọ́rùn, láti yọ̀ sí Ọlọ́run lọ́rùn ni wípé a fi ìyìn fún Ọlọ́run la fi pè ní praise night. Mo mọ̀ pé lórúkọ Jésù lónìí, inú orin òun ni ayọ̀ gbé ń jáde, ìbànújẹ́ àgbẹ̀yìn kùlé tó ní bá wọlé wá. Mo mọ̀ wípé láṣálẹ́ yìí, ayọ̀ wa yóò kún gidigidi, a ó sì ṣe rere. Jésù Olúwa wa.
Madam Bisi Ajibade.
You look beautiful, ma.
Thanks, my dear. Ṣé.
Mummy, ẹ kàn máa, ẹ jọ̀ọ́ máa, ṣé ẹ kàn lè sọ nǹkan táwọn èèyàn máa rí ní alẹ́ yìí?
Oríṣiríṣi nǹkan tó máa rí sínú wọn máa dùn, orí ẹ̀mí lóríṣiríṣi. Wọ́n máa rí oríṣiríṣi artists, Harmony, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn twins. We have a little different of them. Àwọn artists wa pọ̀ gan tó máa kọrin ẹ̀mí fún wa. Ọ̀pọ̀ ṣá, inú wọn máa dùn. Everybody will be happy tonight.
Ẹ ṣé mà tá a pè yín tẹ́ ẹ dá wa lóhùn.
O ṣé, my dear.
Orúkọ mi ni Mother Celestial Ayọ̀rìndé.
Ẹ jọ̀ọ́ máa, position lẹ dì mú ní church yìí mà?
Gbọdọ̀ jẹ́ parochial chairperson ní ìjọ Adéìyanu.
Ẹ jọ̀ọ́ máa, ẹ kàn bá wa sọ challenges díẹ̀ tẹ́ máa rí ní church yìí as a chairperson.
Kò, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò really sí, kò síbi tí ìṣe ò sí o. Then at the same time, gbogbo ẹ̀ ò kì í dùn lọ rẹpẹtẹ bẹ́ẹ̀, but at the same time, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ sì wà in order control.
Ẹ jọ̀ọ́ máa, ṣé inú yín dùn tẹ́ fi jẹ́ church member church yìí? Are you happy with it, ma?
Very happy, I'm so happy.
Okay ma, ẹ kàn bá wa fún church yín ní shout out díẹ̀.
Shout out.
Out like ẹ kàn bá fún yàn church ni pé ẹ máa invite àwọn èèyàn wá church.
Ìjọ Adéyanu jẹ́ ìjọ ìfẹ́. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé nínú ìjọ mímọ́, nínú ìfẹ́ la ti ń ṣe gbogbo nǹkan wa. So ìjọ yìí dẹ̀rẹ̀, ó jẹ́ ìjọ tó jẹ́ wípé a máa ń kó àlejò mọ́ra. So a fi àsìkò yìí sọ fún àwọn èèyàn yìí pé kọ́ máa wá, kọ́ wọ́n máa bá wa jọ́sìn nínú ìjọ wa. Ìjọ aláyọ̀ níjọ wa, ìjọ ìdùnnú dẹ̀ ni, àdúrà dẹ̀ ń gbà ń bẹ̀. Àdúrà gbogbo wa máa gbà.
Ẹ ṣé mà tá pè yín tẹ̀lé dára lóhùn.
Ìyàwó ẹ̀ kan.
Adétáyọ̀ Òjó.
Ẹ jọ̀ọ́ máa, kí là ń ṣe níbí báyìí lálẹ́ yìí?
Praise night.
Ẹ jọ̀ọ́, kí ni expectations tí àwọn èèyàn fẹ́ rí lálẹ́ yìí?
Inú wọn máa dùn, wọ́n máa enjoy ara wọn.
Ẹ jọ̀ọ́, ṣe kàn lè sọ challenges díẹ̀ tẹ́ máa rí ní church fún wa?
Ah. Kò sí, no, kò sí challenges kankan.
Alright ma, ṣé inú yín jẹ́ tẹ́ fi jẹ́, ṣé inú yín dùn tẹ́ fi jẹ́ church member yìí ṣá?
Ah, inú mi dùn pé mo jẹ́ member Adéyanu.
Ok ma, ẹ ṣé ta pè yín tẹ̀lé dára lóhùn ma, ẹ ṣé ma.
Okay, you are welcome.
My name is Akanbi Oluwadamilare.
Okay, we welcome you to our concert for the Divine Grace Harvest. What is your expectation for today, sir?
Today, I am expecting something unique and different from what we have been experiencing for the past 5 years now.
Okay, thank you for that. You see to be a member of the church. Can you introduce yourself, please?
As a member of the church?
Yes.
Okay, I am the acting youth coordinator of the church currently.
It's glad to meet you, sir. So, do you have any message for the house, or do you have anybody you want to shout out to?
Okay, definitely, yes. I will shout out to the entire youth of Adeyanu and also to the executive council that made the youth night a success, and also to the members of the committee. I will shout out to them, and I will also shout out to my entire family, my friends, and all the church members.
Okay, thank you for that, sir. We wish you a very fun evening. Take care, sir.
My name is Emmanuel Ogunjobi.
Sorry, are you a church member?
Yes.
Okay, sir. Can you please just give me a shout out or a message to someone?
You, sir?
A shout out or a message to someone about this church.
Adeyanu Oluwa Parish is a very good church. Ever since I've been coming to this church, like, I see a lot of changes in my life. It's a very good church, and I'm still receiving the blessings of God in the church.
All right, sir. Are you proud to be a church member?
Yes.
Okay, what can you say to our viewers and what they'll be expecting from the church tonight?
What I will tell the viewers is that Adeyanu Oluwa Parish is a very nice church. You guys should come to our church, come and worship with us. As you come, you are all blessed in Jesus' name.
My name is Alonge Oluwadamilare.
Okay, sir, what are we celebrating today?
We are celebrating 29th year of Adeyanu Parish Harvest.
Okay, sir. Are you a church member?
Yes.
Okay, how many years have you been coming to this church?
I've been coming for the past 3 years now, officially.
Okay. And since when you have been coming to this church, have you been seeing improvement?
Yeah, God has been faithful. Indeed, God has been faithful. A lot of improvement so far in my life.
Okay, can you just give this church a small shout out?
Okay, shout out to Adeyanu at 29. I will pray we will live long to celebrate more years on earth in Jesus' name.
Amen. Thank you for answering our call.
You are welcome.
My name is Ajibade Ajibola Adeshelomoba.
Sorry, sir. Are you a church member?
Yeah.
Okay, sir. Can you tell us the theme of the harvest?
The theme of the year harvest is Divine Grace.
Okay, sir. How many years have you been attending this church?
I've been here from the beginning of the church. I've been in the church from the beginning of the church, so I'm a part and parcel of the church.
Okay, can you tell the audience what they will expect and what they will gain see today?
Today we are expecting the best of best, the best performances. We have different performances from different array of musicians. We have different performances from different arrays of musicians. They are all coming in just to glorify God, just to appreciate God.
Can you just give a shout out to someone special in the church?
I'm going to give shout out to my parents, my mom, my dad, Willie Sam, and my mom, Yajibola. I'm greeting them happy harvest. And again, Happy birthday to my mom. Today is her birthday, so I'm doing a shout out to my mom.
Okay, happy birthday to his mom. Long life and prosperity. Thank you for answering our call.
You're welcome.
My name is Prophet Olamide Ayonfe.
Okay, sorry, sir. Are you a church member?
Yes.
Okay, sir. Can you please just give someone a shout out? Someone special in the church. Can you just give the person a shout out?
Shout out, as in, I don't understand.
Someone special in the church. Someone that has been doing so many things in the church.
Oh my God, as in my mentor, assistant, a superior senior leader Taiwo Lasisi, my good mentor, as it's good from day one to me. As in, I can't just love him less. Sha.
Okay, sir. Can you just tell us his impact in the church?
My impact all the is the church world leader. Is the church world leader and his church workers too.
Thank you for answering our call. God bless.
You're welcome. Thank you, ma.
Sir, please, what do we have here?
My name is Moses Harmony.
Okay, nice meeting you, sir.
Glory be to God.
Sir, which church is this?
Adeyanu Parish.
Sir, did you really enjoy performing with them?
I didn't perform. My minister, we danced to the presence of the Lord.
Oh, sorry, sir.
Two different things. There's difference between performance and ministry. So today we came to minister, to worship the Ancient of Days, and we give God the glory because He took perfect control.
Sorry, sir. All right, sir. Thank you, sir. Sir, can you please just share us a memory, a very good memory inside that?
All glory be to God. When we are ministering, I see the angels of the God. They descended. We minister, and God has decided to bless us all.
All right, sir. Sir, will you be coming here next year?
By God's grace, if God permits. If I'm not in Canada, if I'm not somewhere,